Now showing on Yoruba Premium Plus.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo sọ fún pé kí ni ti stop ni? Kí ló ṣe? Kí ló dé dà? Kí ni gbogbo eléyìí náà? Ah, ọdún mélòó ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? After 7 months? Nǹkan tí mo ti ń bájà láti bí oṣù 7 lélẹ́yìí náà. How can I be living with this? Ah.
Ó ti sú èmi náà.
Kí ló sú ẹ ń bẹ̀? Ó dẹ̀ wá nǹkan ṣe sí tó bá sú ẹ, ó fẹnu sọ lásán pé ẹ ó kàn sú ẹ ni. Ah, ó kì kí wàá ló fẹ́ kí n ṣe báyìí sìn? Kí ni okay now, kí ni òkú máa ṣẹlẹ̀ báyìí sìn? I don't get kí ni.
Bí kí ni?
Ẹ tí o tún béè lọ́wọ́ mi, ó ń béè lọ́wọ́ mi bí kí ni?
Oògùn tí dókítà fún mi náà ni mò ń lò bọ̀, mi mọ nǹkan tó tún ṣẹlẹ̀.
Òun dẹ̀ ni o stop. Oh, irú what kind of life is this? Okay, kí ló máa ṣẹlẹ̀ sẹ́mi tára mi ti kú báyìí sìn tẹ́ pé nǹkan tí mo ti torí ẹ̀? Oh, God damn it.
Darling, bóyá kí n dẹ̀ bá yín gbé sẹ́nu.
Eh? Ó ní pé?
Kí n bá yín gbé sẹ́nu.
Ìbéèrè sẹ́nu.
Mo ní ààyè ẹ̀ mọ́ fi mí kó fa ẹ̀ mọ́ fomi ara mi gbé mi dé o.
Ṣé bẹ́ẹ̀ lọ ṣe fún mi?
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ẹni pa gúnugún kì í kádùn, ẹni ó pa àkàlàmàgbò kò ní í kóṣù. Ẹni ìtàn gbogbo àwọn tó lọ́wọ́ nù ikú ẹ̀, ìkọ̀ọ̀kan ni wọ́n mọ̀ yọkú.
Wọ́n ń sílé ẹ̀yìn ìbọn, wọ́n ń gbéyàwó ẹ̀ ń tafà sókè níbo lọ́gbàjọ́ra wọn.
Yóò rò pé ogun tó ń bá bàbá ẹ̀ fà kì í ṣogun kékeré ṣá.
Ọlẹ́yin méjì ni wọ́n ń jẹ o, àwọn agbófinró bá ti mú wọn nínú ìlú.
Èmi mọ̀ pé láǹfẹ́ bàbá epo àkà bàbá yọ, ẹni afẹ́ yẹ lọ́mọ rẹ̀ wù nígbà tó ò nífẹ̀ẹ́ mi, ó sì nífẹ̀ẹ́ ọmọ mi.
Ṣé bẹ́ẹ̀ mi ti sọ fún ọ pé kó o fi ajílẹ̀ tẹ́lẹ̀ fún ìyá àgbà?
Ìyá àgbà ni ó wà dẹ́bìtì àyà lu bo ilé tí bàbá wa kọ́.
Ṣé o rí ọjà tó ń wò yìí? Ó dà gẹ́gẹ́ bí ògo ayé ẹ̀dá ni, torí tí ọjà bá ń kún, ògo ayé ẹ̀dá ń tàn ni. Bẹ́ẹ̀ sì ni tí ọjà bá ń tú, ògo ayé ẹ̀dá náà ń tàn ni.
Dákun, kí ló dé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan ọ̀hún? Ò lágbára, ò fi táyé sí, ò sì fi ń báyé jẹ́. Afẹ́fẹ́ ti fi àti rìrì adìẹ rẹ̀. Béèyàn kan bá mọ̀ kàn fi pamọ́, ẹlòmíì náà mọ̀ wá. Ìwọ mọ̀ ká ṣe ń kọ̀rọ̀, àwọn kan mà sírí rẹ̀, wọ́n mọ̀ túta, wọ́n ti táṣírí rẹ̀ fún mi.
Ohun mo mọ̀ mo mọ̀, mo lóhun mo rí mo rí, ohun mo mọ̀ mo mọ̀, ọ̀rọ̀ kì í mi nìkún àgbà, ọ̀rọ̀ kì í mi nìkún àgbà. Ooh, ohun mo rí mo rí, ohun mo mọ̀ mo mọ̀, mo lóhun mo rí mo rí, ohun mo mọ̀ mo mọ̀, ọ̀rọ̀ kì í mi nìkún àgbà, ọ̀rọ̀ kì í mi nìkún àgbà. Ooh, ohun mo rí mo rí, ohun mo mọ̀ mo mọ̀, mo lóhun mo rí mo rí, ohun mo mọ̀ mo mọ̀, ọ̀rọ̀ kì í mi nìkún àgbà, ọ̀rọ̀ kì í mi.
Tí wọ́n ṣàtijọ́ aláàbọ̀ ara ṣá.
Bẹ́ẹ̀ni, ó ṣeé ṣe kó fọ́jú àbí kó rọ lẹ́sẹ̀ àbí kó dití. Èyíkéyìí nínú gbogbo ẹ̀, ṣáà rí àrídájú wípé ó ṣe dáadáa sí i.
Akínọlá. Akínọlá.
Akínọlá, bó ṣe wá jẹ́ èní, this particular day tó jẹ́ your fifth remembrance ni wá jẹ́ kí n máa lárò àlá tí mo láì.
Àbúrò ń try láti.
Mommy, morning,
Good morning. How are you?
Fine.
Ìwọ ọmọ kò ti dàgbà. Tí ò ń jowó àbúrò ẹ̀ rí.
Ah, mommy, má jowó. What? Anyways, mom, kí ló dé tẹ́ tí wà bí báyìí láàárọ̀ ẹ̀? Because a ti lọ sókè àárín ní room mi.
Bí ṣe jí, I had a funny dream actually, so mo lè wò pé ọjọ́ mẹ́ta tí mo bá àwọn eléyìí ṣeré gbẹ̀yìn ni mo ṣe wá.
Mummy, àbí ẹ̀ ń try láti rán àwọn ẹyẹ sí daddy?
Mo rán pẹ́pẹ́yẹ sí àti peacock sí bàbá yín. Ó ti yé mi. So mi rí mi mọ ibi tí olórí bàbá yín wà kí ló bá sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ́.
Ó yẹ rí wọn nù. Mommy, I'm sorry. I'm sorry.
Ìyá bàbá ẹ̀.
Ah! I don't joke with my grandma.
Ó dùn ẹ́. Èmi náà jó pẹ̀lú ọkọ mi, máa fẹ́ ọkọ tèmi wí pẹ́pẹ́yẹ fi wé peacock. Ah! Wọ́n mọ̀ pé ìyá bàbá ẹ̀ ló fine, ló máa ń kó gàrò báyìí, so ó jọ peacock. Ọkọ tèmi kọ́. Kí ni? Ẹ wo, ẹ jẹ́ ká lọ wẹ̀, ká lọ sí cemetery. Oya oya, ṣáà tí kò flowers dé.
Ó ti dé ma.
Oya oya oya. Kí ni? Ta ni wọ́n?
Òye lọ̀rọ̀ yìí gbà ó. Mo ní òye.
Ṣàlàáfíà. Àlàáfíà. Kí lorúkọ ẹ náà?
Àdùkẹ́.
Àdùkẹ́. Ilé mi, èmi ni mo ní ibi tó ń jókòó sí yìí. Náà mi ìbínú. Ìbínú, ibo ló ń gbé?
Mi ò mọ̀ nílé tí mò ń gbé. Ibi tí alẹ́ bá ṣú sí.
Ok. Gbà. Ọwọ́ yìí, gbà wọ́n rè kò fi ra anything tó bá wùn ẹ́, ṣó ti gbọ́?
Ẹ ṣé gan.
Kò tọ́pẹ́.
Ojú ò ní tì yín lágbára.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ò wá ní bojú lọ́wọ́ yín.
Àmín Jésù.
Ẹ ṣé, àpò yín ò ní gbé.
Àmín, àmín. Pẹ̀lẹ́. All right.
Afẹ́fẹ́ tí fẹ́ mọ́ gbé ní rebi a ò fọkàn sí. Òye, òye, òye lọ̀rọ̀ yìí gbà ó. Ẹ̀yin àgbààgbà.
Ó yẹ pé.
2012305614. Àmínà ló máa gbé jáde.
Mo ti send 300,000.
Ah, ṣé màá ṣe.
So that tó bá ṣe àmín, àmín, tó bá àmín, àmín, tára wọn bá ti yá, èyí tó kù kẹ́kọ̀ọ́ fi ra àwọn nǹkan fún wọn tó máa fi kò sí wàhálà. Ẹ tètè lọ, tètè lọ sanwó wọn lọ́sítù. Ẹ pẹ̀lẹ́, ẹ kú tọ́jú o.
Ó tútù wá jókòó wèrè kalẹ̀, ó ti wá jókòó fò, ó ti gbégbá bára wà kọ́ máa fún ẹ lówó lójoojúmọ́, ó ti fẹ́ sọ́dà sí ṣùà ẹ rẹ́gúlẹ̀ ti fẹ́ máa sọ ẹ di VIP, ọlọ́dẹ ti fẹ́ máa ṣe bí CID. Sórí tó bá pẹ́ kó tó ìdè mi tó jókòó sí, tí n bá yá ẹ ní mòrò, nǹkan máa ṣe ẹ́. Ojú ló fọ́, etí òdi o. Hello, tó bá rìn lókun kòkó lè máa fọ́jú ni o.
Ọmọ yìí ò tí ì lọ.
Àyè lọ òun náà mo fẹ́ máa try láti lé mi ìmọ̀ tó tún ṣe ibi ṣé ojúmọ́ ló fẹ́ máa gba bára mi ni.
Ẹ sórí yín ló jókòó sí ni, ẹ fi sílẹ̀ náà. Ah ah, ṣó dúró lé yín lórí ni?
Kò dúró lé mi lórí náà, ẹ̀ dẹ̀ padà ẹ̀ embarrass mi lójú ẹ̀. Ṣó nice báyẹn ṣá? Ṣé ohun tẹ́ ẹ ṣe yẹn ṣó right? Ṣé ohun tẹ́ ẹ ṣe yẹn gangan òun ló ń pè ní wàbí? Ẹ̀yin yẹ́yẹ́ mi.
Mọ́mì. Mọ́mì. Ẹ bí afọ́jú yẹn ti wà níta.
Ó wà níta. Ok. Wọ́n máa lọ ń tiẹ̀. Àbí aláìfẹ́ ṣe ni? Ṣé wọ́n máa sọ pé àlágọ̀ ni? Ṣé kò ń ṣe aláàbọ̀ ara tí Akíọ́lá ń sọ fún mi lélẹ̀?
Na you I dey. Your food is ready. Shey e saka na abi remain small?
Leave that one first. Lọ sí ẹnu gate, ọmọ kan wà ń bẹ̀, sọ fún Múyìwá kó mú wọlé.
Everything dey okay ko?
Okay, má rò mí lẹ́jọ́ jàre.
Múyìwá, wetin dis one?
Òye, òye o.
Múyìwá.
Òye lọ̀rọ̀ yìí gbà o. Mo ní òye, òye.
Pẹ̀lẹ́, àwọn òbí ẹ̀ ńkọ́?
Ní nǹkan bí ọdún 10 sẹ́yìn ni èmi àti àwọn òbí mi ní ìjàmbá ọkọ̀. Ìjàmbá ọkọ̀ yìí ó mú ẹ̀mí àwọn òbí mi lọ. Àmọ́ ojú lásán ló gbà lọ́wọ́ mi.
Pẹ̀lẹ́. Wọ́n wá lọ ṣe wá ń kó tó fi bọ́ ń tọrọ owó ń dá òun jókòó kiri títí.
Nígbà tí wọ́n fi mí sílẹ̀ nílé ìwòsàn, tí kò sẹ́nikẹ́ni nílùú tó ṣetán láti gbà mí sọ́dọ̀, òun ni mo ṣe pinnu láti tẹ̀lé àwọn ọkọ̀ ńlá tó ń kóṣù wá sí Èkó.
Tá ń lẹsẹ̀. Jọ tí bá béèrè favour kan lọ́wọ́ ẹ̀, ṣe lè ṣe fún mi?
Má ṣe. Kí ni o?
Ṣé o lè máa gbé pẹ̀lú mi bí báyìí? Kí n máa tọ́jú ẹ, kí n máa fún ẹ lóúnjẹ, kí kò máa sùn bí òun ní tọrọ bára mọ́. Má wọrí, má ṣe yọnu. Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ojú ò ní tì mí.
Àmín, àmín.
Inú mi á dùn.
Kò sí wàhálà, ó ti di ṣíṣe bẹ́ẹ̀. Màá ní kó bẹ́ẹ̀ ṣe yàrá kan tó a máa gbé. Ṣó ti jẹun?
Bẹ́ẹ̀ ni mà. Àmọ́ ọkọ yín kọ́?
Ah, ọkọ mi á ti tó bí ọdún 5 báyìí tọkọ mi ti ṣaláìsí.
Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín o, àmín o ṣe.
Mo lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín.
Ok, kéèyàn.
Kí ọ̀sẹ̀ táwa yìí tó parí, ìkan nínú àwọn òṣìṣẹ́ yín máa mú lẹ́tà ìfiṣẹ́sílẹ̀ wá. Ẹ má bàa jiyàn, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Nítorí wípé tó bá fi lè lọ, ikú ti lọ, àrùn ti lọ, àkóbá ti lọ, àdàbà ti lọ.
Ó sàn jẹbọ rírú lọ, ìgbọràn ó sàn jẹbọ rírú lọ.
Yeah, come in.
Good afternoon, ma.
Lara, how are you?
I'm fine, ma. Ma, I want to give you this letter personally.
Okay. What's in it? Ah. Resignation letter.
Yes, ma'am. Mo kàn feel pé it's time to move on.
Well, it's okay. It's okay. I wish you all the best. Make sure Pori Kunle ní admin.
All right, my shake, ma.
You're welcome.
Yes, ma'am.
Yeah, be good, eh?
Yes, ma'am.
Òye, òye o.
Ọ̀rọ̀ Àdùkẹ́ máa ń ṣe kẹ̀.
Òye lọ̀rọ̀ yìí gbà o. Mo ní òye, òye, òye lọ̀rọ̀ yìí gbà o.
Àdùkẹ́.
Ẹ káàbọ̀.
Ó jàre, ṣàlàfíà, Àdùpẹ́.
Báwo ni iṣẹ́?
Àdùpẹ́, Àdùpẹ́. Ẹ̀mú ìwà, bá gbé chair kan wá mẹ́.
Ẹ wá jókòó.
Ìjókòó, jókòó, jókòó. Má ṣe yọnu. Ṣó mọ̀ pé nǹkan tó sọ, ó máa ṣẹlẹ̀. Ọmọ iṣẹ́ mi tó sọ pé ó máa. Ọmọ iṣẹ́ mi tó sọ pé Ó máa fiṣẹ́ sílẹ̀. Ó máa fiṣẹ́ lẹ̀.
Ó ti fiṣẹ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun. Ó jẹ́ pé àkóbá àdábá ti kúrò láyé yín nìyẹn.
Ah, Olúwa ṣé o, Olúwa ṣé o. Àmọ́ mo fẹ́ béèrè nǹkan kan. Báwo ni wọ́n ṣe mọ̀ pé nǹkan yìí máa ṣẹlẹ̀?
Ẹ̀bùn ni. Ẹ̀bùn tí Ọlọ́run bá fún mi ni.
Wow.
Látìgbà tí ojú mi ti fọ́ ni mo ti ní àǹfààní láti máa ríran tàbí kí n máa fi lálàá.
Wow. Ẹ̀bùn ńlá lọ́lọ́run fún yín o.
Ọ̀rọ̀ mi wà o.
Kí ni ẹ̀?
A mú mi rí pé ẹ ṣẹ̀ ra ọkọ̀ tó tóbi gan-an ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Mo ṣe ra truck kan tuntun ní last month. In fact, seven ni mo ní tẹ́lẹ̀. Mo ṣe ìtura ilé láti join mo ètò wà ní.
Níbi oṣù tó kọjá.
Máa fi ń kó ẹrù.
Ó máa jóná lóṣù tó ń bọ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ah. Ah. Kó má jẹ́ kó jóná o, because mo ṣe ra truck yìí ni owó iyebíye ni mo dẹ̀ fi rà á.
Òfò yín ni. Kò lè dí òfò ẹlòmíràn. Ó di dandan kó jóná.
Ah, kí la máa ṣe sí báyìí?
Kò sí nǹkan kan tá a lè ṣe o. Kò sábùjá mi lọ́rùn pẹ́. Ó di dandan kó jóná.
Kó má ṣẹlẹ̀ lórí.
Ṣé kí n bá yín mú mi wá?
Má ṣe yọnu.
Now showing on Yoruba Premium Plus.
Kó lọ́nà náà ń jẹ́ kẹ́ni tó jẹ́yàn yìí wọlé. Báwo ni jàre máa jà? Pẹ̀lẹ́. Ṣé wọ́n wà ókè báyìí? Ìwọ bọ́ èyí ò ṣáà stubborn. Eh? You have to come back. Eh? Oliver Twist. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ tiẹ̀. Báwo ni pẹ̀lẹ́? Ta ló?
Ọ̀gá wa níbi iṣẹ́ ni, ọ̀gá Adéníkẹ́.
Ó wà obvious wọ́n ga ẹ̀ òun fresh orí jájẹ jù ẹ lọ. Òun yà kọ̀ ní bákan bákan. O ti bọ̀ lọ́wọ́ bọ́ọ̀sì kan náà, o ṣáà ń fi ayọ̀ gbá lẹ́gbẹ̀ẹ́. Orí pẹ́ẹ̀fù tó èyí tún tẹ̀lé ẹ wálé ní. Pẹ̀lú pé sáà agreement pẹ̀lẹ́ ṣíṣe ni bọ́ọ̀ ìbàjẹ́ gan pẹ̀lẹ́ jàre my dear. Ìwà òkè ń tiẹ̀.
Ìgbà tí mo rí Ọmọ́nìkẹ́ ni mo ní kí wá
Ẹ ó rẹ̀ díẹ̀ ni, àwọn ara ẹ ti bẹ́tà, ọmọ mi sick díẹ̀ ni, ọmọ kò sí bóyá fẹ́ ṣe náà, ọmọ rẹ̀ èèyàn láyé àìrókádùn, you know. Bọ́ọ̀ yìí o ṣáà kò gọ̀, ó gọ̀ síra, ó gọ̀, ó gọ̀ tán ni o. The last time tó wá bóyá ṣé wọ́n wáyé náà, o ṣáà déédéé tẹ́wọ́ ẹjọ́ lóru kọ̀ wá ganu sílẹ̀, bóyá ganu kalẹ̀ níjọ́ yẹn.
Ẹ bẹ́ẹ̀ yẹn tiẹ̀ kọ́, ìgbà tá à ń bọ̀, a fẹ́ try láti get àwọn nǹkan kan fún but ká tó débẹ̀, wọ́n ti close.
Ẹ tẹ́wọ́ ẹ̀ sí mi.
Ẹ má worry, a ṣòwò ẹ̀ sí.
2179718492 Zenith ni.
Ó dà.
21718492.
Báwo ni? Olùṣe pẹ̀lẹ́.
Kọ́gà ẹ̀ Kọ́gà ẹ̀, kọ́gà ẹ̀, jẹ́ kó faramọ́ faramọ́ gà ẹ̀, kọ́gà ẹ̀ dáadáa ẹ̀ kọ́gà ẹ̀.
Ọjọ́ mẹ́ta. Pẹ̀lẹ́, báwo? Ọjọ́ mẹ́ta.
Ara ẹ ti balẹ̀.
Nígbà tí mi rí ẹnu mo ní kí wá wò ẹ lọ́dọ̀ ọ̀dà. Daddy ẹ fine gan.
Ara mi ló ti mú handsomeness, mo handsome bàjẹ́.
Really?
Mo fine at intelligence.
Wow.
Kíyàn wà kẹrin, kíyàn wà hard work, ara mi ló ti kó gbogbo ọmọ mi nìyẹn. Orí pa fi mú jọra lẹ́yìn ní sọ̀gá yìí.
Mo rí bẹ́ẹ̀, mo rí
Wọ́n ní orí dentition náà. Orí pa ìjọra ṣì. Aṣọ ẹ̀ náà mo ń fọkẹ́ ee mi mọ̀ kí mo ń pátá dání kẹ́. I'm sorry, abiyamọ ni o. That's okay. Since tó ti promise kó máa tẹ́wọ́ sí wa, ẹ já lọ sókè kí n entertain ẹ.
Ah, okay, kò sí problem, kò sí problem.
Ẹ ẹ ẹ táyé o tún máa nọnu lọ wà tó ké ṣíṣe wọlé pẹ̀lú bàtà yìí náà all the time. Èmi tó ń gba salary kílé tó pàrọ̀ bàtà.
It's okay.
Bàtà kan oṣù 6. Ah, what, go outside pàgẹ́tì dé jẹ́ kó ga ẹnìkan wọlé.
Ẹ mọ́ fomi ara mi gbé mi dé o.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ìran ibi kó má ṣẹlẹ̀ lórí torí wípé ọ̀rọ̀ yìí.
Mummy, Àdùkẹ́ sọ wípé truck tẹ́ ṣẹ̀ṣẹ̀ ra máa jóná.
Ó sọ bẹ́ẹ̀ o.
Mommy, this is serious.
It's serious. It's serious. I don't even know what to think right now. Ká ní pé kan náà àwọn old trucks yẹn ni. Bá wò pé, well, ó kú ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Àwọn kan àti ẹtì lówó wá sí lára nǹkan kan bá dẹ̀ ṣe. But this one is one of the new ones. Account mo ní fẹ́ kọ sí truck of over 17 million.
Ah.
No. Ah, I think I have an idea.
Okay.
Ó dàbí pé màá pe Yẹmí. Á bá wa báyà fún.
Get rid of it. Bàbá jẹ̀wé lọ jóná sọ́dọ̀ àwọn tó rà lọ. We have nothing to lose. Màá wọ́n pọ̀ omi tí wọ́n ti mi lápò padà.
This is a brilliant idea. It's so good. It's okay.
Àbí? The best thing to do. Fàdùkẹ́, ara ìrọ̀rùn.
Hehe. Ó náà gbà lọ́rọ̀ Àdùkẹ́ yìí o.
Ìgbọràn sàn jẹbọ rírú lọ.
Yeah. Ẹ má bínú pé mo dá yín jókòó. Mo padà lọ mú fóònù mi nínú ilé ni. Calls ẹ̀ ti pọ̀ lórí ẹ̀. So èló ni ẹ̀pọ̀ owó yẹn náà?
150,000.
150,000. And that's all?
Yes, sir.
Báńkì wo ni?
Wema Bank.
Ó yẹ pé.
70 32 92 60 35.
Okay. Ṣebí that's all that you need. And if you still need any other thing, you can always. Ó yẹ kó ti wọlé báyìí. Okay. Fóònù yẹn, fóònù yìí wà ní. Okay. Abẹ́ ẹ̀ ní fóònù.
Ah, mo ní fóònù máa rí mà.
Okay. Yeah. Àmín, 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 àmín.
Gbọ́dọ̀ bẹ̀rẹ̀ mi.
Oh my God.
Ó ṣe kí ni? Ó rẹ̀ àbí? Kí ló ṣe tó rẹ̀? Ọ̀lẹ. Ọ̀lẹ òṣì.
Wọ́n náà kọ́ ni.
Bá mi kí mọ́mí o.
Ẹ nà, bá délé màá pè é.
Yeah, please do.
Bye, baby.
Àbí kí n wá drive ẹ, kí n délé ọ̀dọ̀ yín, kí n wá mú bike padà.
Bẹ́ẹ̀ nà. So wàá dé sáré wọlé.
Ok, màá sáré wọlé, màá tún jáde, màá tún wọlé. Ah, you're a bad girl.
Go, babe.
Yẹ́bẹ̀ ṣí gate ẹ̀.
Thank you.
Òye, òye o, òye lọ̀rọ̀ yìí gbà o. Mo ní òye.
Ah, Sister Bolu, ẹ jọ̀ọ́ ẹ wá. Bẹ́ẹ̀ ni mà.
Òwe la pọ̀rọ̀ yìí, ó ti ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó fẹ́
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ọkọ àfẹ́sọ́nà yín ni mà.
You mean Toye, my boyfriend?
Mi ì sí ẹ̀ mọ̀ nǹkan tórúkọ wọn jẹ́. Àmọ́ àwọn náà ní bẹ́ẹ̀ ni.
Jọ, ṣé Tóyè ṣe nǹkan kan fún ẹ the last time tó wá sí bíbá ẹ̀ àbí kí ló ṣẹlẹ̀?
Rárá o, àmọ́ wọn ò nífẹ̀ẹ́ yín.
Kò ṣe kí ni? Kò nífẹ̀ẹ́ mi. Jọ, báwo ni wọ́n ṣe mọ̀ yẹn?
Nítorí owó tẹ́ ẹ̀ ń fún wọn ló ṣì ṣe wà pẹ̀lú yín.
Shut it. Ṣé kí n sọ kọ́kọ́ fún ẹ? Tóyè is my boyfriend. Nǹkan tó bá wù mí la lè jọ máa ṣe fúnra wa. Ìwọ kọ́ ló máa sọ fún mi wípé Tóyè ò love me. O ò mọ nǹkan tá a jọ ń ṣe ẹ̀. O ò mọ bí love wa ṣe tight sí. O ò mọ bó ṣe strong sí. Má máa sọ nǹkan tó bá yí ẹ, abeg. Ah, moreover, jọ torí Ọlọ́run, ó ti ń pọ̀ jù. Enough is enough. My mind business ẹ̀.
Ah. Ẹ má bínú, àmọ́ kò tí tán síbẹ̀.
Jọ, kí ló tún ṣẹlẹ̀? Ìwọ náà mọ̀ pé rubbish ló fẹ́ sọ, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Ẹ má bínú. Àmọ́ amúmiri wípé wọ́n ń ṣe àwọn business kan tó dàbí sọgúndogójì.
Can you imagine? Èmi àti Tóyè àṣẹ sọgúndogójì. CBEX nìkan nìkan tí mo mọ̀ pa à ń ṣe tó dẹ̀ wà involve nínú ẹ̀ kò ṣe sọgúndogójì jọ.
CBEX.
Ẹ.
Sọgúndogójì náà ni á dáa kí wọ́n jáwọ́ nítorí wípé owó tó fi ń ṣe owó yín náà kúkú ni.
So àánú yín ló ń ṣe mí o. Tí yín ni mò ń ṣe.
Ah, ọjọ́ wo ló tó máa máa rí nǹkan tó dáa? Cbex tó jẹ́ pé gbogbo àwọn tó ń ṣe náà rí dollars, náà rówó gidi nínú ẹ̀. Ẹ́ ó wá ní pé tó bá continue máa regret. Ṣé òun nìkan ló ń ṣe? Abẹ́rẹ́ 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 jọ bí Ọlọ́run. Mọ́mì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá ń bá Dùkẹ́ sọ̀rọ̀. Kó mind business, kó má máa dá sọ̀rọ̀ mi mọ́. Ẹ máa imagine kádùkẹ́ máa sọ fún mi pé Tóyè o, boyfriend tèmi o, kó máa fi mí sílẹ̀, máa jilt mi. Ṣé mo bí ta ti ń bọ̀ ni? Ṣé mo bọ̀ ta ti bẹ̀rẹ̀ ni?
Okay. Àdùkẹ́ ló sọ bẹ́ẹ̀.
Yes, she said it. Kò dẹ̀ make sense.
Ah. Àdùkẹ́ bá sọ bẹ́ẹ̀, ó ní láti gbàdúrà ni o, because there are tendencies that it will happen.
Torí pàdùkẹ́ sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà lè ti sáré gbà pé ẹ̀ ó máa ṣẹlẹ̀. Kí ló dé máa sọ̀rọ̀ báyìí náà? Ẹ mọ̀ mí ju Àdùkẹ́ lọ náà, ẹ mọ̀ Tóyè ju Àdùkẹ́ lọ náà. Mọ́mì, please talk to her.
Ó yá, kó pírẹ́ṣà. Àdùkẹ́ ò lè rí nǹkan tì ní. Ah, ara ìrọ̀rùn làdùkẹ́.
Sáré believe ẹ ti believe nǹkan tó sọ. Ẹ ṣàbáyé mi sọ fún kó mind business ẹnu lé, kó má jẹ́ kí change ẹ̀.
Madam, wọlé lọ, má pariwo lé mi lórí. Just go inside.
Lẹ́yìn náà ti sọ wípé.
Go inside.
Boyfriend mi ò ní fi mí lẹ̀, kò lè fi mí lẹ̀. You love me and I love you back.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́.
Ṣó ti jẹun?
Ọ̀rọ̀ àgbà tí ó ṣẹ lówùrọ̀, á ṣẹ lọ́jọ́ alẹ́.
Pẹ̀lẹ́. Yeah, this is impressive. I'll go through it later.
All right, ma. Thank you very much. And one more thing, ma. Ṣé rántí truck ta tà fáwọn Zumac International recently?
Oh, yes.
Ọ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ó get in touch sí mi, ó wá ní pé truck yẹn jóná lọ́n ní last week.
Are you serious?
And the most painful part of it is, truck yẹn, I'm very sure it's lo effective for like a month. Kò tí ì pọ̀ṣù kan.
Yeah, that's true. That's true. Ah, it's hard. It's
Ó wà very sad, ma. Very, very.
Ah, well, Ọlọ́run á fúnfún rẹ̀ bí.
Àmín, àmín, àmín.
Ó jẹ́ ẹlòmíì.
Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ma.
Ìwọ ló máa ṣe.
Yes, ma. All right, ma. Thank you very much, ma.
Eh, I'll go through this and get back to
All right, ma. All right, ma.
Òye, òye o, òye lọ̀rọ̀ yìí gbà o. Mo ní òye, òye.
Ah, Adùkẹ́ kẹ́ńkẹ́, ṣáàfíà ni. Eh, Adúpẹ́. Eh, Adùkẹ́, bẹ́bẹ́ ṣẹlẹ̀. Ṣé wọ́n pé nǹkan tó sọ ti ṣẹlẹ̀ ṣá? Yes now, mọ́tò tó sọ pé ó máa jó, ó máa ti jó.
Ṣé kò ṣá sáwọn tó fara pa?
Mi ò rí lè mọ̀ ń pa yẹn o, because ọwọ́ mi kọ́ ló ti jó. Èmi tà á dànù ni.
Ẹ bá ti má tà á.
Mi ìbá ti má tà. Ó ní nǹkan máa jóná, ṣé màá lajú mi lè máa jẹ́ kó jóná mọ́ mi lọ́wọ́ ni?
Ẹ fẹ́ yín ìpín padà nìyẹn. Àti kókó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó di dandan kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Èmi ṣáà ti tà á ṣá.
Ọ̀rọ̀ wà o, mo ní good news.
Eh, okay.
Mo dẹ̀ ní bad news náà. Èwo ni kí n kọ́kọ́ sọ ní méjèèjì?
Oh, good news.
Contract iyebíye kan ń bọ̀ tó máa ní owó gidi nínú. Owó tó jẹ́ wípé ó máa tó yín ṣe gbogbo nǹkan tẹ́ ti ní lọ́kàn láti ṣe.
Hey, now you are talking. Irú nǹkan tó máa ń like máa gbọ́ nìyẹn. Yeah. Olúwa ṣeun.
Àmọ́ ọmọ yín máa yà wò.
Ọlọ́run ò ní jẹ́. Ẹlẹ́dàá mi kọ́ mú mi níyàwó rẹ̀.
Fúngbà díẹ̀ náà ni.
Ìran ibi kó má ṣẹlẹ̀ lórí.
Ah, Ọlọ́run ò ní jẹ́, ọmọ mi ò ní ya wèrè. Ọmọ mi ò ní ya wèrè.
Kó má ṣẹlẹ̀ lórí.
Come in.
Good day, ma. Ma, I have a good news for you, ma. A very, very good news, ma.
Oh, really?
Honestly, ẹ̀yin gbé Ministry of Work, wọ́n ti approve contract wa.
Are you serious?
Inú mi dùn gidi, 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 ma.
No, inú ẹ̀ ò lè dùn tó tèmi.
In fact, honestly, I don't expect wa lọ́la, ma.
Okay. I mean, what time should we go tomorrow?
Àárọ̀ ló máa wà okay, ma.
Defend the contract. Okay, so Pekule.
Okay, ma.
Àmì ìtàlájọ máa lọ.
Okay, ma.
Ah, this is indeed a very good one.
In fact, ẹ lè mọ bínú mi ṣe ń dùn tó máa ẹ lè believe it. I am so happy.
Inú ẹ̀ lè dùn tó tèmi.
Ma, this call for celebration.
Of course it does. It does. I'll call you. You go to your office. Then go inform Kunle now.
Mama, retí call yín ma, torí inú mi dùn gidigidi gan ni ma.
Ah, this is a good one. Wow. Àdùkẹ́ dẹ̀ sọ o. Ó sọ̀nà ó ní orí ńlá kan.
Òye, òye o, òye lọ̀rọ̀ yìí gbà o.
Tóyè, kí ló tó pè mí ní ìpèjà bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Olú, nǹkan ti ṣe mí.
Ẹ́? Yẹ, mo dára, kí ló ṣe?
Nǹkan ti ṣe mí.
Kí ló ṣe ẹ́?
Ayọ̀tá mi ti bàjẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Gbèsè!
Kí ló ṣẹlẹ̀? Ta ló jẹ lówó?
Gbèsè!
Kí ló ṣẹlẹ̀? What happened now?
Oh, sí online.
No, I've been on the road.
Nǹkan tó fà nìyẹn.
Ta ló jẹ lówó a máa san? Kí ló ṣẹlẹ̀? Calm down.
Mo sọ fún ẹ pé mo ṣe CBEX.
Yes.
Mo sọ pé mo invest.
Yes, now I know. Kí ló ṣe wọ́n? O ti oh, o ti win. Oh my God.
Mi ò win ni, mo win.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti crash. CBEX ti crash. Ah, ayé mi ti crash.
Ah.
Ah.
Hey.
Yeah. Orogo, orogo, orogo,
Calm down. Kò tó má ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn. It's fine.
Baby, I had plans. I had plans.
But I know, right?
But Owó tí mo expect is like, it's over $200,000.
Don't worry.
Over 200. Tá bá ṣe sí owó Naija, ṣọmọ yẹn tó máa jẹ́.
Calm down, baby.
Tá bá ṣe sí owó Naija, ṣọmọ yẹn tó máa jẹ́.
A ní kó calm down.
Baby, baby, you know what? I had plans.
I know.
Mo ti ní plans pé mo máa ra lé fún ẹ.
Fine. It's okay.
Pé mo máa ra lé fún ẹ.
Má ṣe rẹ̀ léṣe.
Ayé mi ti bàjẹ́.
Baby, àkókò tó ṣe lọ rẹ̀ mọ́lẹ̀. It's okay now. Okay, baby, you know what?
Yeah.
Since tó yẹ pé ẹ o jẹ lọ ń bẹ, o rí gain tó ní ìdàbí nǹkan kan bẹ́ẹ̀. Ṣé bí ìtò fi ṣe yẹn máa dá padà? What?
Dá kíni padà?
Owó tó fi
Ó dà pé kò yẹ. Ó rántí MMM gbà yẹn.
Yes, of course.
Ọmọ tó bá yẹn ṣe sọ pé ó máa padà wá, ó máa padà wá, ó máa padà wá, tí ò fi padà wá ní upgraded MMM ní CBEX. Mi ò dẹ̀ fẹ́ ṣe tẹ́lẹ̀ o. Ọwọ́ ẹ̀ ló sí mi sí o, mi ò fẹ́ ṣe o. Àwọn náà confuse sọ pé ó ti pẹ́ táwọn ti ṣe, ó ti wọ bí like 5 months táwọn ti ṣe. Àwọn dẹ̀ gbà. Tó èmi náà gbà.
Ti bá wọn ṣe papọ̀.
No, èmi náà gbà tẹ́lẹ̀, but mo kàn wò pé kí double. Ah, mo ti double ìyá mi.
Calm down.
Mo ní pé kí n double ẹ̀ tẹ́lẹ̀ nípa mo ti double ìyá mi.
Wọ́n má ṣe rẹ̀ léṣe fún mi.
Ah, CBEX ti bà ayé mi jẹ́.
Owó yẹn dẹ̀ pọ̀.
CBEX ti bà ayé mi jẹ́, baby, I'm in debt.
I know.
Baby, I'm in debt.
Ṣebí it's our money, don't worry, it's fine.
Debt.
Pẹ̀lẹ́ ọkọ.
I'm in debt. No.
My darling, how are you? How are you?
Fine.
Mm-hmm.
Mommy, guess what?
Eh, what?
Guess now.
What? You know I'm not good at guessing.
Mommy, guess.
You are pregnant.
Ah, no.
Ìwọ náà pé o tó bẹ́ẹ̀. Máa du nonsense and bastard sí ẹ lára.
Mommy, it's about my WAEC results.
Okay.
Mommy, I have A's in all my subjects.
Are you serious?
Yes, Mommy.
Wow. You don't mean it. Well, but then all A's, it's worth celebrating. Congratulations.
Yes, Mommy.
Mm?
One more thing, Mommy.
Kí ni ẹ?
Nǹkan tẹ́ promise me nǹkan.
Ó yẹ kó mọ̀ pé asọ̀rọ̀ mátàsé ni mi, mo fi yẹn jọ Ọlọ́run.
I trust you.
All of that fulfilled. In fact, máa gbé lọ shopping lọ́la. Mi ní wẹ́gbọ̀n dání, máa wọrí mi àti ẹni.
Thank you,
So, wàá kàn máa pick nǹkan tó bá ti wù ẹ́, ká máa ti nìkan ní mi níbí ẹ̀ lọ, má worry. But every other thing tó bá ti rí, just be picking, just be picking, just be picking. O ti get.
Gbogbo nǹkan tí mo bá fẹ́ lẹ máa rà fún mi.
Everything. Orí mi, like, orí mi ń wú báyìí, orí mi ti tóbi. O fi wá wá wá, kí lẹ sè? Ebi ń pa mí.
Just jollof rice.
Jollof rice àti kíni?
Plantain.
Plantain, okay.
Yes.
Àti kí tún ni?
That's all.
Ah ah, mi ní jẹran ni.
Your water o.
Oh,
Yeah.
thank you.
You want something again?
Mo fẹ́ sọ fún yín wípé owó ọ̀gá yín tẹ̀ ń jí, á dákẹ́ má jí mọ́. Nítorí wípé àǹfààní ńlá kan bọ̀. Kẹ́ má wàá fi àwọn owó pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tí ò tó nǹkan yìí fi ta ọrẹ náà dànù.
Thank you.
Okay, ma. Ó jèrè. Kò sí wàhálà. No problem. All right o, ẹ ṣé gan.
Ikú má pa màmá mi, abiyamọ ìyá mi.
Pẹ̀lẹ́, ṣé wàá okay?
Mo wà kù, àmọ́ ọ̀rọ̀ wà. Bẹ́ẹ̀ni, mo ti ń dúró kẹ́ jáde látàárọ̀.
Kí nìyẹn?
Ṣé ẹ ní ilé kankan tó wà lẹ́gbẹ̀ẹ́ omi tàbí tí omi wà láyìíká?
Àtọ̀run láti fi rán mi.
Ṣé nílé kankan tó jọmọ́?
Ẹ mo nílé ní Island.
Ní oṣù tó ń bọ̀, ilé ẹ̀ máa jóná.
Ah, jóná kẹ̀?
Bẹ́ẹ̀ni, ó wà lára àwọn òògùn láti fọmọ́ yín. Ó dẹ̀ di dandan kó ṣe. Àmọ́ lẹ́yìn ẹ̀, ìbùkún tó pọ̀ rẹpẹtẹ ń bọ̀ fún yín.
Ṣé kò possible kí èèyàn rí bùkún mú láì ṣòfò ẹ̀mí, ṣòfò ara, ṣòfò ohun níní?
Àti kọ́ bẹ́ẹ̀, ó di dandan kó ṣe bẹ́ẹ̀.
Ìran ibi kó má ṣẹlẹ̀ lórí.
Níbo ló lọ?
Torí wípé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ mọ́ ṣe ní ní kàyéfì. Ibi tá a fojú sí ọ̀rọ̀ mọ̀ gbábẹ́ yọ. Ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ.
Mo lè máa sọ fún yín o. Mo máa sọ fún yín pé kẹ́yìn máa ka ọ̀rọ̀ Àdùkẹ́ kún mọ́. Ah, ẹ̀yin máa gbé ọ̀rọ̀ ẹ̀, ẹ má máa gbé sórí mọ́. Ó ti wà too negative minded and I don't like that about her.
Àdùkẹ́. Àdùkẹ́ ló pé tó fi dà lára ẹ̀ rárá. Ọ̀rọ̀ Àdùkẹ́ lòun ń bíntín oní kì má gbé ọ̀rọ̀ ẹ̀ sọ́kàn. Jọ, ṣó mọ iye ọ̀rọ̀ tí Àdùkẹ́ ti sọ nù léyìí tó dẹ̀ ti come to pass? Ṣó mọ iye ọ̀rọ̀ tí Àdùkẹ́ ti sọ téèyàn ò lè kó dànù? This same Àdùkẹ́ ló sọ pé mọ́tò máa jóná, mọ́tò jóná. This same Àdùkẹ́ ló ní kí n má lọ flight. In fact, jọ airport ní bàbá tó pè mí tó ní kí n má wọnú plane yẹn o. Ọlọ́run ló ní gbọ́ràn sí lẹ́nu. Ẹ́ àgbọ̀ pé plane crash. Àbí nílé kan ní òwò àti gbogbo ẹ̀ fi ṣẹlẹ̀. Wà ní kí n má take Àdùkẹ́ serious.
Coincidence lásán ni. Kò mí bí nǹkan tó sọ yẹn gbogbo ló ń ṣẹlẹ̀. Ó kàn ń wọnú ara wọn ni. Ọ Àdùkẹ́. Òkè láàrin mi àti iṣẹ́ ti gbàgbé mi. Ṣé bí Àdùkẹ́ yìí náà ló sọ fún mi wípé èmi àti Tóyè àwọn máa jà ó, ó máa jilt mi. Ṣó ti jilt mi? Wọ́n mi àti Tóyè sì jáde, gbogbo love wa ṣì ń lọ bó ṣe yẹ kó lọ. Ẹ̀yin fún alára yín lẹ tún sọ fún mi wípé ó sọ wípé ire máa ya wèrè. Kí ló ti ṣe ire? Kò sí nǹkan kan tó ṣàbúrò mi. Kò sí nǹkan kan tó máa ṣe lé yín, ẹ má máa bọ́dà ara yín lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹ má fúnra yín léde torí ẹ̀.
Bọ́ ó sọ pé kẹ má ṣe CBEX, ẹ̀dẹ̀ ṣe, ẹ̀dẹ̀ tẹ́bọ̀ ń bẹ̀.
Rárá o, kò ń ṣe CBEX ló sọ o. Ó ní ká má ṣe ṣọgúndogójì ni o.
Ó ní kí wọ́n ṣe sọgúndogójì, but wọ́n láàrin èmi àti ẹ̀wọ́n mọ̀ kí CBEX ló ń sọ. Ṣé oníṣọgúndogójì mi tó ń ṣe ju CBEX lọ ni?
It's like you believe her so much.
Àdùkẹ́ tó jẹ́ pé aráyé rọrùn ni. Tẹ́ pé gbogbo tó ń ṣẹlẹ̀ láyé ó ń rí, èyí tó ń ṣẹlẹ̀ lọ́run gan tó wà lágọ̀dẹ méjì ayé àtọ̀run gbogbo ẹ̀ ló ń rí. Òun ló fi ń ṣeré báyìí. Odi luck òun rí one ẹ on a platter and you are taking it for granted.
Mommy, I'm not taking anything for granted, but me, I don't believe her. Like, omi pé nǹkan tó ń sọ yẹn ó rí o.
Because àwọn nǹkan tó ń sọ ó, ìyá mi, má worry. Alára mi, kí wàá lẹ́nu sọ Yorùbá yẹn, alára ní wo Màá tèrò ara mi pa. Àní ọlámọ̀ṣe, ah, wo anyone ó yọ lọ́hùn.
Kí ló wá fẹ́ ṣe ń sìn?
Àwọn ṣáà máa wò, máa wòran o. Aláti ṣe mi, á máa ti ṣe ara ẹ̀. Ah, pé mi ní bú ní gẹ̀ẹ́tì Yorùbá yẹn rọ́ ló pa. Hello, manager, ṣàlàáfíà ni? Ah, manager, ṣé o rántí ilé mi tó wà ní island yẹn níbi ẹ̀gbẹ́ omi yẹn? Mo ní buyer fún. Èmi ni mo ní mo like ibẹ̀ tẹ́lẹ̀ torí atẹ́gùn. Èmi náà mo tún wá sọ pé mi ì like ẹ̀ mọ́ sí. Bible gan sọ, ó ní kọ́lé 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 sórí àpáta, ilé ìyanrìn abáyanrìn lọ. Bàbá mi, mi ò really like àdúgbò yẹn mọ́. Atẹ́gùn bá pọ̀ jù gan máa ń jẹ́ kó rí fọyán. Ok, so ní kíákíá ni o, the bá mi get by, it's really important. O ṣé bàbá mi, àní ṣòfò ẹ̀mí, àní ṣòfò ara. All right dear.
Fúnra lára yín lè lọ get property síbẹ̀. Because I love ilé ní etí omi according to you.
Nígbà yẹn mi kì í ṣe màmí wọ̀tà.
Sọmọ yìí ló jẹ́ kẹ́ tó fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ó má fi lọ bómi wá nu kitchen.
Ẹ trust Àdùkẹ́ yẹn jù èmi fúnra
I need chilled water. Ọ̀fun tí mo ṣe ọkọ̀ tí mo jọ́jú wọn nídùú mi. Ló bá mi gẹ́tò mi dájú ìránṣẹ́ ni. Alákòóbá. Alákòóbá tèmi yìí.
Ṣé gbígbóná àti tútù mọ́ mi?
No, o lè gbómi kaná kó wá fi jó bàbá ẹ lọ fún. Ah. A máa dúpẹ́, máa gbé kọ́ọ̀lù. Ẹ àwọn ẹnu ẹ̀ láwa ìjàre tí ó ń bolówó ní kọ́lọ́ ń ṣàánú wa nílùú ètè, kọ́lọ́ ń bá a sọ ló dẹ̀rọ̀. Gbogbo wọn wà lálàáfíà jàre. Wọ́n lọ sí skul rè òun Bólú ó tẹ̀lé àbúrò ẹ̀ lọ sí skul ẹ̀. Èní ni kí ló máa ń pè é ọ̀kú tí pátá àti ṣetán skul. Wọ́n ṣáà ṣetán lénìí. Wọ́n ṣe freedom. So àwọn kan mi all A's ló ń, so I won't be surprised if she's decorated today. Jẹ́ kí n pẹ́ padà, àwọn náà lọ wọlé dé yìí. Hey, baby girl, ah ah, irọ́ ni o, irọ́ ni o, wow, ah ah, ó ga jù.
Yes, mommy. Yes, mommy.
Eh? Irọ́ ni o.
Ẹ ní láti rí fíìmù ọmọ ẹ̀. Hey! I'm so proud of that.
I'm proud of her as well.
Yes, mommy. Ah,
No come.
Guess what? Mo ṣe kọ̀ọ̀kan náà lẹ́nu.
Are you serious? Ṣé perfume ẹ̀rọ lọ́wọ́ ẹ̀? Tọ́lọ́ bàbá. No, wọ́n sọ pé perfume wọn kó máa ń ta sọ́sọ́ wọn.
Mommy, wọ́n ṣáà pè mí ní ire this, ire that, best in this, Mommy, wọ́n tún wá fún mi ní award.
best in that.
Oh, eh.
Governor, wọ́n ṣe ọwọ́ èrè.
Yes, mommy.
Are you serious?
First degree to PhD level.
Are you joking?
Bẹ́ẹ̀ni, mommy.
Wake me up. I'm sleeping.
Mommy, wake up.
Oh, congratulations.
Bó ṣe ṣe náà lè wọ́n ṣe àkọlọ́ rẹ̀.
Eh?
Ah, tẹ bá rí mi lénìí. Mo wá ṣe báyìí.
Eh?
Mummy, bàtà yìí. Mo wá kó sórí báyìí.
Kó bàtà sórí, kó bàtà sílẹ̀ jàre.
Mummy, aṣọ mi kan mo fẹ́ bọ̀.
No, bọ́ṣọ báwo. Dúró wá.
Ṣebí mo kó bàtà mi sórí báyìí.
Kó bàtà sílẹ̀ lọ, kó dúró kó bàtà wá. Kó má ṣeré pàjáde, kó bàtà kó lórí. Kí ni?
Mo wá ṣe báyìí.
Bàtà wá. Kó bàtà sílẹ̀ jàre, ire, what's wrong with you? Leave
Ire, ire, ire.
Mo bá ṣe báyìí, àrà mo dá.
Ire.
What's wrong with you?
Ire.
Ṣe báyìí,
Mọ́mí ó ti rẹ̀ ni, ẹ jẹ́ kí n
Tó bá rẹ̀ ní kó máa ṣe wọ́nàwọ́nà wá wá.
Ẹni fún ọba jẹ́ ó gbọ́, ẹni aṣàlọ̀ fún.
Adùkẹ́, ó ti ṣẹlẹ̀ o. Ó ti ṣẹlẹ̀ o. Nǹkan tó sọ pé máa ṣe eré, ó ti ṣe. Hospital kan láti ń gbé bàbá yẹn sìn. Nínú yàrá ẹ̀ tó wà yẹn, tó bá ti dé rí mọ́bẹ̀ òkè mọ̀ nǹkan kan tó máa ń ṣẹlẹ̀. Ẹ hospital tó mo tún ti ń bọ̀ báyìí sìn. Kò jẹun, kò ṣe kọ́kọ́, kò dáyàn mọ́, ó kàn ṣe jáàjú ni.
Ẹ fọkàn ara yín balẹ̀, ara wọn máa yá.
Ara ẹ̀ máa yá, kí la lè ṣe sí i?
Kí má parọ́ tán yín, kò sí nǹkan kan tí mo lè ṣe sí i. Àmọ́ ká ṣáà nígbàgbọ́ pé ara wọn máa yá. Ẹ fọkàn ara yín balẹ̀. Mi ì ṣáà lè máa parọ́ tàn yín. Tí mo bá mọ̀ pé ara wọn máa yá, máa sọ. Mo fẹ́ kẹ́ ẹ tẹra mọ́ àdúrà.
Ah,
Kẹ́ ẹ tẹra mọ́ bí ara ọmọ yín ṣe máa tètè yá. Àmọ́ máa yá. Nǹkan tí mo ní.
Ah, Ọlọ́run. Ọlọ́run, torí Ọlọ́run. Ah.
Hello? Ṣé mo ti ṣe nǹkan tó fẹ́ ṣe? O ti tẹ́ra Ọlọ́run, o ti ṣe ìfẹ́ inú ẹ̀, o ti jẹ àbúrò tèmi ní wèrè. Àbílẹ̀kọ́, o ti jẹ àbúrò mi wèrè. Àdùkẹ́, ẹni ló wá kúrò nílé.
Òun kọ́.
Mommy, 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 please don't come in. I don't want you to stay out of it. Ẹ jọ̀ọ́, stay out of it.
Filẹ̀, má ṣe báyìí, má ṣe báyìí. Fi ọmọ lọ́mọ sílẹ̀ jàre.
He's leaving today.
Now showing on Yoruba Premium Plus.
Ọlálérè. Ah, how are you?
Eléyìí wà lẹ́ni òsì nǹkan. Ìkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Ah, ọmọ mi. Ṣáàfíà ni. Ah, Ẹ lẹ́.
Máńchì. Kẹ̀kẹ́ o.
Ah, òrùn ló pa yín báyìí tára ọmọ mi wọ̀n báyìí.
Tí mo ṣàkà sọ fún yín kékeré yín pọ̀ ọmọ yín lọ́mọ yín, èyí ṣe ọmọ yín.
Ó ṣọmọ Yorùbá gidi.
Yorùbá ni.
O ti sọ́rí gbà yẹn tí mo correct ẹ. Nílẹ̀ adúláwọ̀, ọmọ ẹ ọmọ mi ni. Ọmọ mi ọmọ ẹ ni.
Èyí tí mo sọ yé mi o, chief. Bá kàn fẹ́ kẹ́ change title ẹ̀ bóyá kí wọ́n máa pọ̀ mọ́ ẹbí ìyàwó mi, ìyàwó mi kékeré. Ẹbí ṣe.
Oh, serious rárá. Wọ ẹ jókòó, ẹ jókòó. Come, come, come. Sit down, sit down. Jókòó.
Jókòó tí wọ́n ní àwọn ní kò jókòó kó túra ká jọjá kan pàtọ́pọ̀. Ẹ pẹ̀lẹ́ chief. Ẹ̀mí kàn fẹ́ kẹ́ change title ẹ̀ ní chief. Ó kàn kú lọ́mọ yín kó di ìyàwó mi. Ẹ mọ̀ bí ìyàwó kékeré. Ó ṣáà máa tèjì ká máa tẹ̀ka. Ó tún lè massage yín.
Alere.
Ogun ẹ̀ ló lè ṣe. Kí chief náà ó ṣàkàn jókòó síbẹ̀ ó lanu kalẹ̀.
Wo má dábàá.
Ó ṣàkágbọ́ òtútù mú ẹni. Ó jẹ́ kéèsì yẹn mọ́ ẹ lára. You are heading yẹn jọ́ ṣe máa padà parí ẹ̀ sí. Ṣàkàn jókòó ṣáà wò.
Ó yàtọ̀ sọ́wọ́n tí mo rí tẹlifíṣàn tó ń ṣe comedy.
Ó yá máa gba fọ́ọ̀mù lọ́dọ̀ wọn. Ẹ ṣe kẹ́ pẹ̀lẹ́ jí.
It's alright. Anyway, jẹ́ àṣì tó serious. Kí lẹ máa jẹ, kí lẹ máa mú?
Kò sọ́mọ̀ ọ̀dọ́ yín lé ní kó wá gba ọ̀dà wa.
Ah, ọmọ ọ̀dọ̀.
Ẹ.
Àwọn olọmọ ọ̀dọ̀ mi báyìí, èmi nìkan mú àwọn gbogbo lé.
Wòye tóbi tó yìí.
Bẹ́ẹ̀ni.
Wow.
Yes, bẹ́ẹ̀ ṣe ń wo ìgan mo fẹ́ ta bí báyìí. Yeah, because ó tóbi bákan. Ṣọ́ra àdúgbò yẹn ni mo fẹ́ kó wá. Ibẹ̀ mo ti ń rán àwọn èèyàn tí mo fojú jọ, àmọ́ rán àwọn èèyàn máa lọ báyìí. Ẹ̀hẹ́n, àdúgbò tí bá ti ń rí àwọn èrò tí màmá ibi báyìí ó lè dúró síta fún 6 hours kó má rí ẹyẹ.
Yìí chief, ẹ má kẹnu, ẹ má kẹnu, ẹ yẹ mọ tàbí báyìí bóyá tóbi tó yìí.
Bẹ́ẹ̀ni, má ta.
But why? Why tẹ fẹ́ ta? Ẹ lánàá ni àwọn àna yìí lè máa gbé bí wọ́n máa ọ̀rọ̀ dúndún ọ̀rọ̀ mi.
Ẹ mọ́ fomi ara mi gbé mi dé o.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ah, ẹ káàsán máa o. Ẹ káàsán.
Mi rò pé rántí ojú ìmọ̀ o.
Ah, mi ì rántí.
Èmi ni fashion designer tó wà ní ẹ̀gbẹ́ petrol station yẹn tọ́hún ò lè wá kó ṣọ́ọ̀bù ẹ̀ ọlá yín tẹ ra máṣíìnì fún mi.
Oh, mo ti gbàgbé, ẹ má bínú. Báwo wà lẹ́bi tí ṣé business ń lọ dáadáa?
Alhamdulillah, ọlá yín o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun, ẹ pẹ̀lẹ́.
Mo mà gbọ́ pé wọ́n ní ọ̀rọ̀ ọmọ yín ni. Wọ́n ní ó ń ṣe gángan gùn.
Bá ṣe rí nìyẹn o, bá ṣe rí nìyẹn o. In fact, òun náà ni mo fẹ́ lọ wò lọ́sípítù tó bá ti ṣe díẹ̀ sí.
Hospital care? Wọ́n ń gbérù nǹkan báyìí lọ sí hospital o. Ṣùgbọ́n tẹ̀ bá máì, àbúrò pop sí mi, iṣẹ́ tó ń ṣe nìyẹn o. Ó dẹ̀ dá mi lójú pé ká bá bọ́mọ ìdébẹ̀ wà láìtàláì á ní àlàáfíà.
Ṣé dókítà làwọn ni?
Wọ́n ń ṣe oní dókítà ọ̀pọ̀ kì í ṣe oníṣègùn náà ṣe. Wọ́n dẹ̀ mọṣẹ́ yẹn dáadáa.
Ìgbà wo la lè lọ?
A lè lọ ní ìsinsìn, olóore ni ní mind àlọ́ ìsinsìn.
Ẹ jẹ́ ń lọ mú kí mọ́tò. Ẹ ṣé mà, mò ń bọ̀. Mò ń bọ̀.
Ìran ibi.
Èjìkòrò, èjìkòrò, bẹ́yìn iwájú bá gẹ̀ràn èrìgì àgbà.
Làbákẹ́.
Bá mi.
Sọ̀rọ̀ èrò gbòòtọ̀ ọ̀rọ̀.
Má gbọ́ tọrọ lánàá.
Ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, wọ́n ti mú ìrìn àjò tó jìn réré àti padà rẹ̀ á rúbọ. Bàbá lè rúbọ báyìí ló bá tán.
Kí ni nǹkan ẹ̀pọ̀ bàbá mi?
Ọ̀kàrẹ̀, á wá òbúkọ dúdú tẹ̀yìn rẹ̀ gbagbá pẹ̀lú epo garawa kan, a ó sì wá ọ̀pọ̀lọpọ̀ atare bá tán.
Àǹtí, ṣé ẹ máa fún wọn lówó ní abẹ́lé kí ẹ̀tẹ̀ fún wọn? Gẹ̀ẹ́tì ọ̀hún ló máa bá wọn. Ẹ fún wọn lówó, ọkàn mi balẹ̀, wọ́n bá yín ṣe àwọn ẹ̀mọ́ lálàáfíà pẹ̀lú pẹ̀lú. Ẹ bí èlò wà ní
Hi. Báwo lẹ ṣe wọlé?
I'm sorry, why please?
I should be the one asking you, who are you? Okay, I need to see Toye. No, Toye. Oh, it's fine. No problem.
Òye, òye o, òye lọ̀rọ̀ yìí gbà o. Mo ní òye.
Hi.
Ah.
Hello. Who is she?
No, nǹkan tó tọ́ sí náà ló ṣe fún yẹn because mi mọ bí tí client ti ń gbárùkù tì mọ́ agent báyìí. Ìkan náà àwọn client tí wọ́n sọ pé kí n lọ fi lé hàn àwọn, òun ni ó wá wá. Kí ló tí ẹ lè pè mí lórí fóònù pé ẹ ti wà round?
Ló ń bẹ́ wọlé onílé bẹ́yẹn.
Kò yé mi náà, yeah. Ẹ bá ti sọ fún mi náà, má dẹ̀ sọ pé kí bí a ká pàdé níbi tó yẹ ká ti pàdé. Because níbo ni a ti ń rí tí client tí ó ti ń wà this confidence? Okay, ìwọ jẹ́ client, èmi agent, ó yẹ kí n mú ẹ lọ sí ilé tó sọ pé o fẹ́, three bedroom flat tó sọ pé o fẹ́. Ó wá lè pè mí lórí fóònù pé okay o, ah, ṣé wà ń lé o, àbí ẹ̀sìn lé o, kí wọ́n sọ fún mi pé ẹ pàdé mi ní, ah, ah, come on. Olórí wo là ń ṣe tó ti ń débi kiss? You just come in with a big hug. Ah, no, now, come on.
Call me your client.
Of course.
I'm your client.
Of course now. Okay, Joe, no, ìwọ ló máa sọ ǹsìn. Ṣé three bedroom flat yẹn ló yìí fẹ́ ni àbò fẹ́ change it? Location tó bá dẹ̀ fẹ́ sí ni kò sọ. Mo ti sọ fún ẹ, ṣé island ni o ní pé kò sí enough money lọ́wọ́ ẹ̀? Then ká dúró sábúlẹ̀ gbà á.
Okay, I'll skip that. Who is she?
Ah, wà á tẹ́ o. Ah, wà á tẹ́ o. Wà ṣé kò yẹ kójú ṣọ̀nà fún ẹni? Káàtà wàá gbà pé bí pé mi àti ẹ tiẹ̀ mọ́ra tẹ́lẹ̀. Gbà tó ti di pé èèyàn ti ń deny ẹ, kí ló fi ipò yẹ kó ṣe? Ṣé kò yẹ kó excuse ara ẹni? Come on, use this.
Serious?
Ah, ó tún lárúkọ mọ́ mi lórí. Wọn nǹkan tá à ń rí ní iṣẹ́ yìí gan lágbára o. Ah.
Toye, you know you just lied. O ti parọ́.
Èwo ni tó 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 ọjọ́ máa ń sọ̀sọ̀ kú sọ.
She's not your client. Why tó fi ṣe irúkọ bẹ́ẹ̀ yẹn fún mi? Mi ò like ẹ o, mi ò like ẹ.
Wá díẹ̀ báyìí ló kù báyìí tó fi máa tẹ̀. Kí ló máa ń ṣẹ̀yìn obìnrin náà? Kí ló máa ń ṣe yín gangan náà? So gbogbo ẹ ló gbogbo drama tó sáré ṣẹlẹ̀ ń sìn kájà wá gbà pé o tẹ̀rí bẹ́ẹ̀ lóòótọ́, òfin ìpè pé o ti win. So ìwọ tó win nísìnyí tó yẹ kó ra maintain championship ẹ̀ kí ni balẹ̀ ráyè gbé kùdùsù fún ẹ, o ti fẹ́ máa misbehave.
Mi ò gbé gbọ́.
O gbà mí gbọ́, o gbà mí gbọ́. Àwọn nǹkan tó máa sọ náà tí ó máa ṣe gbogbo nǹkan tẹ wà sẹ́yìn náà tó fẹ́ jẹ́ tí ó fẹ́ kí àgbàlagbà mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Ká ní polóyè tó jáde yẹn ń sìn ni a ti wọ kitchen, àmọ́ wọ ká order. Ọmọ bọ́ jẹ́ order before order o.
Kò lọ jìnnà ọlọ́pẹ́ o, kò lọ jìnnà.
No máa wò á, ṣe ọbẹ̀ fún ọ̀dà mi gbóná sí mi lára ni.
Ìran ibi, ìran ibi, ìran ibi kó má ṣẹlẹ̀ lórí. Ìran ibi, ìran ibi, ìran ibi kó má ṣẹlẹ̀ lórí.
Ọlọ́run kò sí rèrè.
Ìran ibi, ìran ibi, ìran ibi kó má ṣẹlẹ̀ lórí. Torí wípé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ mọ́ ṣe ní kàyéfì.
Sáré wọlé.
Ibi tá a fojú sí ọ̀rọ̀ mọ́ gbábẹ́ yọ. Ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn.
Ẹ you are welcome. Ẹ káàbọ̀.
Ẹkún.
Kí la mọ̀ tá ó ṣe? Irú kí.
Ilé àṣẹ wọn tó sáré wọlé bí ìjáwé jù bàbá yìí. Kó má yẹ pé ìrònú tire lọ́sìn ro o lè jẹ̀bá. Ṣáà rẹ kò ti ń yá ni, ara rẹ ti ń yá. Àmọ́ ńgbà tó wá páàkì síbi, ṣé ìbá ìjẹ́ ká páàkì? Èmi máa ṣe tèmi, ẹ mú kí ìwà kábàá yín rí páàkì o. Àǹtí Bólú.
Ọkọ mi, ibi ló wà. Ọkọ mi, má fẹ́ kó ṣe rẹ̀ léṣe.
Tóyè ṣe ó ṣe lẹ́dàá. Why now?
Ìyá mi, it is loss. Eh? Worry. Ó dùn wò lọmọbìnrin. Ọkùnrin wo ló máa rí ẹ tó máa sọ pé òun ò rọmọ? Tóyè ṣe títí ẹ nìyẹn. Òun ló lose, not you. Má fẹ́ kó ṣe rẹ̀ léṣe.
Ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Tóyè wá fún mi sílẹ̀. Why?
Gbèdè sọ́ngbà yẹn o. Mo ní kó má jẹ́ ká kọ́rọ̀ Àdùkẹ́ dànù. Ó ní ẹ ó kọ̀ wá coincidental ni. Ó ní ẹ ò take, ó ní ká mọ́rọ̀ ẹ̀ ká mú yẹpẹrẹ. Ó ní ẹ ó sọ pé ìwà àti Tóyè máa fira yín sílẹ̀ kò ṣẹlẹ̀. Ó sọ pé eré máa yá wèrè kò ṣẹlẹ̀. Ṣé òun rí báyìí? Òun rí báyìí. Ẹ ọkọ mi.
Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
It's okay.
Tóyè fi mí sílẹ̀.
It's okay. It's okay. It's okay. It's okay. It's okay.
Ogun tó ti ṣẹ́ kò tún ní gbére mọ́. Ẹ tún ní sunkún ìbànújẹ́ nílé mọ́. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fi gbé ọmọ yín pamọ́ ni. Nítorí wípé ó ṣeé ṣe pé ọmọ yín ò bá ti kú láàrin ọ̀sẹ̀ 3 tó ti ya wèrè. Àmọ́ báyìí, ikú ti kúrò nídìílé yín.
Ọmọkùnrin tó sọ pé ó máa kọ obìnrin sílẹ̀, wọ́n àti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, èèyàn burúkú gbà yàtọ̀.
Ikú òjijì ló kúrò láyé ọmọ yín yẹn. Àmọ́ ká ṣáà máa dúpẹ́. Ẹ wá kìlọ̀ fọmọ yín kó má tún gbé ẹrù ẹ̀ lọ́bẹ̀ o.
Padà síbò. Ń gbọ́ ìwọ náà wàá padà síbẹ̀. Àtẹ̀dúpẹ́ lọ́dọ̀ lọ́wọ́ gbogbo mọ̀lẹ́bí ọ̀run tí wàá ṣe.
I have a good news, ma.
Okay.
Àti rí buyer, ma.
Oh. Yes.
Yeah, àti rí buyer, ma, and he's ready to pay next week.
Ah, ní kíákíá ni
Ah, of course, of course, ma.
Yóò ṣe kò pẹ́ jù báyìí. Ah, well, today is Thursday. Next week ti dé tán.
Yes, ma, yes, ma. But inú mi really dùn nígbà tí you contact me.
Yes, yes.
I feel very, very happy, ma.
Ah, in fact, I must give kudos to you. You are really, really, really working hard.
Thank you very much, ma.
Thank you, and I appreciate it.
And ma, ṣé ẹ gbàgbé promise yín, ma?
Promotion, you get it.
Ah, mo trust you, ma. Thank you very much. Jẹ́ kí mi padà sẹ́nu iṣẹ́ mi, ma.
Okay.
Yes, thank you very much, ma.
Yeah, o ṣé gan. O ṣé gan. Very hard working. Yóò jù rárá rárá bó ti wù.
Olúwatifẹ́.
What are you doing here?
Ah, come on. Greetings first.
I don't understand. Kí ló ń ṣe bíbá oní kí n máa kí ẹ? Kí ẹ fún kí nìyẹn?
Because I'm your man.
Whose man?
Your man.
You can't be serious. Ṣó wà okay? Ṣó normal?
Ó ti ń bínú, ó ti ń reason, but mo understand, right? And I would want you to hear me out, right? Kò sẹ́ni tí ó lè ṣàṣìṣe. In fact, ẹlòmíì ṣe àṣìṣe láì mọ̀ pé àṣìṣe ló ń ṣe.
Until tó bá ríyàn tó wá yín lé kan náà lẹ́yìn ọ̀run pé, ah, nǹkan tó ṣe ìṣòrí pé kò dáa, ló ṣẹ̀ṣẹ̀ máa jump out like, really? I shouldn't have done this. So I was absent-minded. Gbogbo àti incident yẹn ṣẹlẹ̀. So I was just
You are not even making sense right now.
Really?
Ọ̀rọ̀ tó ń sọ ó ń rùn. Ó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀, bí òpònú. You know what I want you to do for me? Just leave my shop.
Come on.
Now!
Ọmọ kan ṣe ni pé gbogbo ọ̀rọ̀ tó sọ sí mi, ó tọ́ sí mi. Because Tóyè ló dúró síwájú ẹ̀ yìí, right? But mo understand ìdí tó ṣe sọ nítorí pé òun bínú ni. I will beg you not to be angry.
O fẹ́ fọwọ́ kàn mí? Fún kí nìyẹn? Tóyè, máa lọ. Now!
Èmi Tóyè ló ń ní kí n walk out, right?
You're nothing. Just leave. I think I need to call the security on you. Bí Yorùbá mo bẹ́ ṣe.
Wà látọ̀gbọ̀n náà, but sínú ẹ̀ bá ti wálẹ̀.
Okay.
I'll give you a call back. It's fine.
Wọ́n ṣe lọ ọ̀dẹ̀ aláìníròònù. Ẹ dúró ná, kí ló máa ń ṣàwọn obìnrin náà? Kí ni mo wá dọ́dọ̀ idiot yìí? Ah, ẹ wo bó ṣe rí, ó dàbí wèrè, ẹ wo lórí ẹ̀. Normal normal, ṣó yẹ kémi fẹ́ rìn yẹn dáadáa àbí kí ló gbé sórí? Kí ni yẹn tiẹ̀ ti ń jẹ́ kí ṣọ́ọ̀bù kan máa rọ̀ fún mi?
Èmi mà ti ta ilé yẹn.
Ha! Àmọ́ mi ò rò bóyá mo sọ fún yín pé kẹ́ má tà.
Mo ti ta o.
Nítorí wípé ìgbà mìíràn èèyàn á máa pàdánù dúkìá kan láti fi fọ́ òfò dànù. Ilé mélòó lẹ wá ní lápapọ̀?
Ilé márùn-ún ni. Mo jogún mẹ́ta lọ́wọ́ ọkọ mi. Mo dẹ̀ kọ́ méjì fúnra mi. Ìkan nínú ẹ̀ ni mo ti tà.
Léyìí tó túbọ̀ sí wípé yàtọ̀ sílé ìta ẹ̀ sì nílé mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọba ti kẹ́ yín. Lóòótọ́ a mọ̀ pé ẹ̀kọ́ burúkú ni kí ilé tí èèyàn fi owó ara ẹ̀ kọ́ kó jóná. Àmọ́ àwọn míì wà tó jẹ́ wípé ilé kan ṣoṣo ló ní, ó dẹ̀ jóná. Nígbà tọ́lọ́run bá máa kẹ́ wọn, wọ́n dẹni tó nílé mẹ́wàá.
Wo, Ọlọ́run á kẹ́ gbogbo wa, àdúrà wa gbà, á tún ta ilé yìí náà.
Àmín. Ẹ ọ̀rọ̀ wà o.
Kí ni?
Ọ̀rọ̀ ńlá dẹ̀ ni. Tí kì í bá ṣe irú èèyàn tẹ́ jẹ́ sí mi, mi ò ní sọ ọ̀rọ̀ yìí fún yín.
Kí ni ẹ̀?
Ikú ni mò ń rí yìí. Ẹ máa ṣe àìsàn kan láìpẹ́ yìí. Ó dẹ̀ máa já síkú. Ó ṣeé ṣe kó já síkú.
Mo kì í òkè kúkú kúkú rí kò ṣe yíyẹ.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a ṣàlọ̀ fún ọba jẹ́ ó gbà.
Bolu, come on.
Kí ló tó ń gbá mọ́tò mi bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Come on. Ṣé inú mi bí ẹni? Look, I totally understand tí ló bá ṣe bí ẹ. But explanation tèmi ni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹ ẹjọ́ mi kọ́, honestly. Èmi ò mọ̀ bóyá ẹ̀ṣẹ̀ ni pé èèyàn fine, tọmọkùnrin cute, ó dúró dédé. Mi ò mọ̀ bóyá ẹ̀ṣẹ̀ ni. Ọmọ yìí ló ń kó mi jẹ náà.
Okay.
Honestly.
Òun ló ń kó ẹ jẹ.
Yeah.
Èmi ti vomit ẹ, mo ti pọ̀ ẹ. Bó ṣe ń kó ẹ jẹ yẹn, jẹ́ kó máa kó ẹ jẹ lọ because mi ò ráyè òṣì tó ń bá mi ṣe.
Ọmọ pé tí a bá ti jẹ nǹkan sínú, ó ti di part rẹ̀. Èmi àti bí ọlọ́ra wa jẹ, so definitely I'm a part of you.
Tóyè, what are you even doing here? What are you doing in my house?
I came to talk to you, my baby. Mo fẹ́ ká sọ̀rọ̀ yìí ní tùbí-nùbí.
Tọwọ́ ẹ̀ bá má jẹ́ kí ọwọ́ ẹ̀ má jẹ́ kó kàn mí. Tí ọwọ́ ẹ̀ bá kàn mí, ilẹ̀ máa ga jù ẹ lọ. I'm not joking with you this time around.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ náà pé ọwọ́ tó bá ń fọwọ́ kan ní tẹ́lẹ̀ tí èèyàn máa ń move tó wá fọwọ́ kànyàn tí wá di pé inú bẹ̀rẹ̀ sí ń bíyàn, nǹkan kan ló fà á. And I totally understand, but come on, we can work this out.
Ṣó máa lọ?
Huh?
Ṣó máa lọ? Ṣó máa kúrò níbí báyìí sísìn? Àbó fẹ́ kí n embarrass ẹ?
O ò ní fẹ́ embarrass love of your life.
Are you mad? Ṣó wà okay?
Ó ti ń pariwo, honestly.
Leave my house now! Kí ló dé náà?
Ti jẹ́ káwọn security àdúgbò yẹn máa jáde.
Ẹ kúrò níbí báyìí, kúrò, ẹ kúrò níbí báyìí. Mi mọ nǹkan tó kárí ẹ kú, you are nothing, you are just useless.
Èmi Adétóyèṣe Àkànbí Peters.
Èèyàn pẹ̀lẹ́ o, èèyàn Ṣínà Peter, ṣó gbádùn ṣá?
Put some respect on my name, please.
Tóyè, leave this place. I'm not joking with you. Leave. Ó irritate mi, ó ń bí mi, inú ẹ̀ ń bí mi.
You know I don't like to be embarrassed, you know, right? Fẹ́ ló ṣe ń pariwo, but.
Aláìní kan ṣe, oníranú, aṣẹ́wó, oníṣekúṣe. Leave my house, jọ.
I'll come back to you.
Ẹjọ́ ẹ̀kọ́, let me even call this guy.
Yeah, ẹ máa bọ̀.
Ẹ má bínú mà o, mo ṣé ẹ bínú sí mi mọ́ mà?
No, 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 it's fine. It's not a problem. Ó bá tó bá ṣe fún mi.
Yes, ma.
Mo fẹ́ kó wo round.
Okay.
Èyí tí ìbàdí náà bá tẹ́ lọ́rùn, mo tún lè gbé lọ sí warehouse.
Okay.
Kó wá pick mọ́tò tó bá feel pé o like jù.
Okay, mọ́tò tí mo like jù tẹ́yìn lè gbé jáde.
Tí mo fẹ́ fún ẹ. Yeah, I'm led to give you a car.
Ẹ fẹ́ fún mi mọ́tò. Mo wò pé lè tóbi jù ni. Ah.
Ara mọ́tò náà.
Ah. Èmi kàn wò pé Benz dàbí nǹkan tó wọ́n jù ń bíbá ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ náwó sí nǹkan tó wọ́n jù nítorí pé ó jẹ́ gift.
No, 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 feel free. Highlander latest edition ni.
No, ẹ má polówó mi fún mi. Èmi because láti ilẹ̀ náà mo máa ti ń táwọn mọ́tò bá ń kọjá lójú títí ń gbà yẹn tí àwọn èèyàn máa sọ pé à mọ́tò mi lélẹ́yìí, mọ́tò mi lélẹ́yìí, mọ́tò mi lélẹ́yìí, Benz nìkan lèmi máa náwó sí. Mi náwó sí mi. Ẹlòmíì máa náwó sí truck, máa náwó sí Toyota, but èmi Benz nìkan ni mo máa náwó sí láti ilẹ̀. So tí Ọlọ́run bá sọ pé àtàrà yín ni mo ti máa kọ́kọ́ lo mọ́tò láyé mi. Wow. Wow. Ẹ jẹ́ kókó lọ fún Benz mà.
Okay, it's not a problem.
That's it.
It's yours, yeah. But Yes.
It's mine already. Ayé mi o, ayé mi o, ayé mi o, ah, ẹ wá bá mi dúpẹ́.
Hold on.
Oh my, ayé mi, mo bọ̀, mo bọ̀ mà. Ah, Benz, Benz.
On one condition.
Ma, ah, ṣeun gan ma, ṣeun gan ma, ẹ ṣeun gan ma.
On one condition.
Okay, any condition ma, any condition.
That you leave my daughter. Yes, leave my daughter alone. So you call him Mama Méjèèjì. Is that you take the Benz or you take my daughter?
Tí bá gbọ́ yín lágbọ́yé, ẹ fẹ́ kí n choose between my dream car, Benz, àti lifetime partner mi, Bólúwatifẹ́ tó jẹ́ ọmọ yín. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí. Ẹ jọ̀ọ́. Ó mú yín tọkàntọkàn láti ṣe oore yìí fún mi ni. Ẹ má fi mí sí tight corner. Ẹ wò, ajá ò ní gbé yín lọ́mọ lọ. Gbogbo nǹkan tó bá múnú yín dùn kò ní bà yín nínú jẹ́. Ìbànújẹ́ ó kéré báyìí kò ní yà lẹ́nu ọ̀nà yín.
Àmín. I'm only saying that you can only have the car if you leave my daughter alone. I'm giving you as a compensation for leaving my daughter. My daughter's happiness is very, very important to me.
Èmi mi ò, because the thing is, ọ̀nà pé ẹ mọ̀ nǹkan mọ́ mi. The kind of love I have for your daughter, Boluwatife, is out of this world. It's unexplainable. Ẹnu mi gan ò lè ṣá, mi ò lè quantify in words. Ma, mo nífẹ̀ẹ́ ọmọ yín gan, kò dẹ̀ sóyà kan tó lè yà wá. Not even the Benz. Nǹkan ayé, nǹkan ayé is just a mere material thing. Yes, Momo, this is the car that I've always dreamt about, that I will have. I am this close to having my dream car, man. I am this close. But tó bá jẹ́ pé the love of my life is paramount here, ma.
Okay.
I'll stick to the love of my life, but letting go of this too, mo kàn fi pé Ọlọ́run test mi wò ni. Bóyá ẹ̀yin dẹ̀lẹ́dẹ̀ ń test mi. I won't fail, ma. I will not fail. Ma. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣe oore kan fún mi, ma?
Okay.
Ẹ jẹ́ kí n lọ rò ó.
Oh, Okay.
yeah. Ẹ jẹ́ kí n lọ rò ó. Because I cannot afford to fail.
Okay.
This is a test.
I will actually prefer you take the card.
Ẹ no, mo tẹ̀ fẹ́ béèrè ká ní pé bí a pẹ́ fẹ́ fún mi ní mọ́tò ẹ̀, ká ní mo choose Benz yẹn sìn. Baby mi. Tí ẹ ti sáré pé baby mi, ó ti fẹ́ máa mọ́ mi lára nìyẹn.
Yeah.
Ká ní bóyá pé ẹ fún mi ní Benz yẹn sìn, ṣé mo máa gbé lọ́sìnsìn?
Buy right now. You do all your documents and then you have it.
Tẹ máa fi orúkọ mi sórí ẹ̀?
Yes, right away.
But kí n má bá Bolúwa ti fẹ́ sọ̀rọ̀ mọ́.
Má bá sọ̀rọ̀.
Mi ò fẹ́ wọ̀ ọmọ ẹ mọ̀ ẹ́ pé kò ń ṣe dandan kó pé 24 hours.
Okay.
Máa get back sí ma.
Okay, it's not a problem. No wahala. I'll be waiting.
Ẹ ṣe ma.
Yeah, you're welcome.
Ah.
Òye, òye o, òye lọ̀rọ̀ yìí gbà o. Mo ní òye, òye, òye lọ̀rọ̀ yìí gbà o.
Mọ́tò yẹn fẹ́ jọ bulletproof.
Mm.
Ṣé wọ́n á ṣe àwọn Benz bulletproof náà ni?
Òwe là ń pọ̀rọ̀ yìí, ó ti ṣe kẹ̀kẹ́, ó fẹ́ mọ́ láronú.
Mo ṣe ń wọ yìí, mileage ẹ̀ ò tí lè pọ̀ rárá. Nylon yìí wà lára chair ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́ ṣe jẹ́ ká fọwọ́ yẹpẹrẹ mú.
Can you imagine?
Ẹ mọ́ ṣe jẹ́ ká fọwọ́ yẹpẹrẹ.
Ọmọkùnrin yóò nífẹ̀ẹ́ ọmọ mi rárá bó ti wù kó mọ. Torí tó bá nífẹ̀ẹ́ ni kò ní lóun fẹ́ lọ òwò.
Ọ̀rọ̀ yìí kọjá ohun tí a rò.
Mo dẹ̀ mọ̀ pé tó bá máa fi padà mọ́tò lè máa lóun fẹ́ gbà. You'll be fine.
Ọ̀rọ̀ yìí kọjá ibi àfojúsí.
Ṣé bí ṣe máa fi ọmọ mi sílẹ̀ rí báyìí?
Kí ló dé sọ̀rọ̀ báyìí? Kò sí nǹkan kan tó máa ṣe. Ẹ ní ikú kan tẹ́ fẹ́ kú báyìí. Orúkọ Jésù.
Àmín, àmín. Mummy, bí ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ń dẹ́rù bà wá o. You no die young in Jesus' name.
Má ṣe o. Wo, tọ́jú àbúrò ẹ o.
What are you saying? Ẹ níbi kankan lọ. You're not leaving us. Mummy, ó yẹ ká lọ sọ fún wòlíì.
Àlàáfíà. Jésù Kristi. Ah, Ọlọ́run.
Mummy, ìjọ kí la fẹ́ ṣe é sìn? Mummy kò wá ń bẹ̀ ni, wọ́n ń gbọ́, wọn lè sọ̀rọ̀.
Jésù Kristi. Ah, mọ́mì kan ń gbọ́, mọ́mì ò lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kí tán ní pàtó nǹkan táwọn dókítà sọ pa àpò ṣe mọ́mì?
Ṣé kí n má parọ́ fún mi? Láàrin ọ̀sẹ̀ 3, hospitals méjì láti gbé mummy lọ. Gbogbo test tó dẹ̀ run fún wọn, wọ́n ní wọn rí kókó tó ṣe mummy.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kò sí nǹkan tó ṣe wọ́n.
Ah, ẹ̀mí mímọ́. Ah, Ọlọ́run. Jésù Kristi. Oh, Rọ́bì. Bàbá, ibo gan ni mọ́mì wà báyìí?
She's in her room.
Ó yá, ní kíákíá, ní wàrà sísà, ẹ sáré gbé mọ́mì wá, ẹ jẹ́ ká fi àdúrà jagun. Ah, òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, òkùnkùn kò lè borí òṣùpá, ó dájú ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo, fún ògo ìjọ mímọ́, ẹ̀mí mímọ́ o.
Àdùkẹ́, ṣo nítorí Ọlọ́run. Nǹkan tó bá wù kí n lè ti ṣe fún ẹ tí ò dáa, jọ̀ọ́ dáríjì mi. Ìwọ ni mo wá bẹ̀ ẹ́. Ara mummy ni ò tún yá ẹ̀. Wọn ò gbádùn ara wọn. Ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Àdùkẹ́, bá wa wá nǹkan ṣe sí i. Ìfọlọ́run bá bẹ̀ ẹ́. Jọ̀ọ́.
Ẹ má ṣe ìyọnu. Ṣé mo mọ bí ara ìyá yín ṣe máa yá tí mi ò wá ní sọ fún yín ni? Ìyá yín tó jẹ́ wípé àwọn láláàánú mi.
Mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé kí n jẹ́wọ́ fún ẹ? Sórí ìyàwó àyè, ó nìkan nìkan tó kù láyé lóhun tá a gbẹ́kẹ̀lé tá a ní. Please, we don't want to lose her. I'm begging you in God's name, jọ̀ọ́ torí Ọlọ́run. Àdùkẹ́, jọ̀ọ́.
Ọkàn yín balẹ̀, ìkọ̀kọ̀ ò ní ṣe wọ́n. Àdúrà náà ló máa fi ràn wọ́n lọ́wọ́.
Àdùkẹ́.
Asrafullah, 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 rahim. Ìwọ Ọlọ́run bàbá wọlá lùkúríàn, wọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, wọlá pé kò sẹ́nìkan tó ń bọ̀ òun dorúkọ kọ́lọ́n, wọlá Mẹ́kà kó wọlá Mẹ́dínà, ara yàwá yá yìí kọ́lọ́n jẹ́ kó yá. Gbogbo kùdìẹ̀kudiẹ tó kù lára wọn, Ọlọ́run bá wa bá wọn yá fi. Ogun àárẹ̀ tó wà lára wọn, Ọlọ́run bá wa mú kúrò, Ọlọ́run bá wa mú kúrò. Kọ́lọ́n wọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, kó wọlá ọ̀kan ṣoṣo rẹ̀, kó wọlá kúrátùlì Fatia. Bisimilahi rahman rahim, alhamdulilahi rabbil alamin, arahman rahim, maliki yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Ya Allah.
Tó bá jẹ́ wípé ẹ ti pàdánù àwọn dúkìá yìí, ó ṣeé ṣe kẹ́ má sí nírú ipò tẹ́ wà yìí, nítorí wípé tí àwọn èèyàn bá ní Ọlọ́run á fi òfò ẹ̀mí, ó sàn ju kẹ́ pàdánù ẹ̀mí yín gangan lọ. Ní báyìí, ẹ máa múra sádùúrà gidi ni. Bóyá Ọlọ́run á ṣíjú àánú wò yín, á rọlá gbogbo àánú tẹ́ ẹ ti ṣe fáwọn èèyàn, àgàgà fúrú èmi yìí, á wò mọ́ yín lára, á dáríjì yín, nítorí wípé àánú Ọlọ́run a máa yí àkọsílẹ̀ padà nígbà mìíràn. Agbára Ọlọ́run, eléyìí ò ní mẹ́mìí yín lọ. Kí Ọlọ́run nínú ọlá ẹ̀ kó dá gbogbo ìkólọ ẹbí yìí padà.
Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró o lórúkọ Jésù. Ẹnikẹ́ni tó bá dẹ̀rù ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé. Já torí Olúwa làwa bá dúró. Ẹ jẹ́ ká gbóhùn àdúrà sókè fún ìránṣẹ́ yìí, ká sọ fún Ọlọ́run àlàyé pé gbogbo ibikíbi tí òkun ti wá, Ọlọ́run kò dá ìlú padà.
Àmín, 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ibikíbi tí ogun ti wá, ogun máa padà tó níbi lọ, ológun máa forí gbógun ẹ̀ ní orúkọ Jésù. Olúwa mú mi lára dá, Olúwa mú mi lára dá.
Ní orúkọ Jésù Kristi la gbàdúrà.
Àmín, àmín, àmín.
Now showing on Yoruba Premium Plus.
Wọ́n believe pé wọ́n sínwín, wọ́n kàn déédéé sínwín, àkọsí sínwín ni o. Kí mi gbẹ́ bọ́ lọ́sàn-án gan. Kí wọ́n fi mí pè náà. Look here, let me take you down memory lane. Èmi tó wà wájú ẹ, as in me personally, me tó wà wájú ẹ, I am the first BSc holder ní gbogbo táwọn wa. So màá fi BSc yẹn máa gbẹ́ bọ́ lọ́sàn-án gan. Ó rí bóyá wèrè. O ò believe bóyá wèrè. I'm telling you pé ó yá wèrè, mo confirm ẹ. Ẹ̀dùn náà ọmọ ní oníkẹ́jọ. Bó lónìí sí tó ti pàdé ìyàwó bọ̀. Ó fẹ́ plus ẹni ẹ́.
Daddy, ẹ calm down. Àlàáfíà mi ló ṣe kókó.
Pé daddy ẹ̀ ń tọ̀, daddy ẹ̀ ń bẹ́ nìyẹn ọ̀yà, àbí daddy ẹ̀ calm down.
Daddy.
Ẹ́ tani daddy ẹ̀?
Mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá ọmọ Níkẹ́ gbé ẹbọ yìí. Ẹ̀yin nìkan lẹ lè gbà nínú àjàgà tó wà yìí.
Ẹ àjàgà Olúwa, mo ti sọ síwájú kó yá wèrè. You are a complete madman. Wọ́n gbọ́dọ̀ yín wọ́n fọ. Look here, o ṣàfẹ́ plus ẹ̀, o fẹ́ dọ́gbọ́n sí ìrìn àjò ẹ̀, o fẹ́ lọ ọmọ, o fẹ́ lo bàbá, ìwọ nìkan fẹ́ break record, oríkórí ẹ ti dàrú, o kàn déédéé gọ̀ síra ẹ. Jọ ẹ look here, àwọn òbí ẹ kọ́, do they know you are running mad? Gẹ́lẹ́ tó ṣe o ti ń ya wèrè náà. You are staying too long. O tiẹ̀ ti ń di banter, wà á wí mi náà wí kọ́ di pé àkàndéédé fọ àṣà àgbàmọ́ra lẹ́nu. You have to leave my house now. That is period.
Sir.
Eh?
Ṣé rí nínú àjàgà tó wà yìí? Orí ẹ̀ tí ó bá ṣe, òun ló jẹ́ kó gbé pàdé mi.
Ìwọ àzú.
Daddy, Ifáfẹlá lorúkọ mi. Ọmọ babaláwo ni mí.
Mo ní ayé ẹ mọ́ fi mí kó fa, ẹ mọ́ fomi ara mi gbé mi dé o.
Ọmọ Awósọgbọ́n.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Òye lọ̀rọ̀ yìí Gbàgbà ẹ bá wa fòye gbé o, torí wípé àgbà kí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àgbà onítàn lórí ilẹ̀ yóò. Ọ̀rọ̀ yìí ti fẹ́ mọ́ láronú, ó ti ṣe kẹ̀kẹ́, ó fẹ́ mọ́ láronú òye.